Kò lè wọ ní mọ́tò, kò lè wọ mọ́tò kankan, kò sí ọ̀nà. Ẹ ò daddy kìíní, ẹ dilẹ̀kùn kọ mú, ẹ̀yẹ má tilẹ̀kùn kọ.
Ah, that's fine. Let them get hold of me.
If you then
She's not getting in the car.
She's not getting until the police come.
Ó ga ò ṣe ráwọn tẹ̀ ń wò yìí ní ọ̀rọ̀ àwọn tó ń gbéyàn wọlé nípa ọ̀rọ̀ iṣẹ́ ẹ̀, wọ́n ti jọ ṣèlérí iṣẹ́ fúnra wọn, ṣùgbọ́n ọ̀rọ̀ bẹ́yìn yọ o, ìbọn tìdí yìn, pàbó ni ó já sí. Wọ́n sì fẹ́ gbé owó yẹn sá lọ, wọ́n fẹ́ sá lọ, wọ́n fẹ́ lò wípé àwọn tí wà ń lu èbó, wọ́n fẹ́ fi rẹ́ ẹni ìjẹ́, wọ́n fẹ́ fọwọ́ ọlá, wọ́n fẹ́ fi gbà lójú ní ẹni ṣe ké gbàjarè síta. Ṣùgbọ́n ká tó mọ̀ ṣàlàyé n tó ṣẹlẹ̀ gangan, ẹ jẹ́ á wo fọ́nrán yìí tán, ẹ mọ̀ bá ń ká lọ.
Police are coming.
The police are
Have you called the police? The police have to come.
She's not getting in the
No, no. Let the police come. I am recording it right now. I am. Yeah, you, shebi you restrained us too. I am recording it. Yeah, let's go now.
The situation.
Yeah. Oh, she blown her. You didn't see her. You didn't see when she blew her.
She blocked me.
She blew her. She blew down her eyes.
Going to help you.
She blew her on her eyes.
You are not ready to help me. My name You blocked me and you said help me.
You are not. You are not.
I'm not because you are getting in the
She blocked all numbers.
I'm the owner of the money. I need my money back.
She blocked.
I sent mail to you yesterday. You didn't reply.
You have all evidence.
You are not getting inside that car, please.
No.
Give you your money.
Okay.
I want my money now. I want my money now.
Eh? Ẹ máa kọ́. Ẹ ẹ lámọ́lẹ̀, ẹ má fún, ẹ má fún. Ẹ má fún, ẹ má fún.
I'm not getting you because you are You are escaping.
You gave your money to
The money is with you. Evidence is with us.
You fraudster.
Ẹ má fún.
You are getting inside that car. You want to escape. There is no way you can escape. There is no way you can escape. You buy it there.
Kò lè lọ o. Ah.
You buy it, sir. You buy it.
Ah, you are beating him. The two of you, you are assaulting him. The two of you, you are assaulting him. You are assaulting him. Keep assaulting him. Keep assaulting him.
No, it's not coming in.
So you guys are what?
No, she's not coming in.
You are fighters. Oh.
It's not gonna happen. It's not gonna happen.
Make the transfer.
You just call the
You like? I have.
It's not going.
Yeah, the police are coming.
They're coming already.
So wait, let the police come.
I phoned them, they're coming. They're coming already.
Let the police come.
I phoned them.
Let the police come.
If not, if you have not been declining us, it won't happen.
You blocked my integrity in mud.
This you block someone.
No communication, you block.
block someone.
Do you know what she told us when I came in May?
You this fraudster, we need our money back. Come on.
Uh-uh.
It's not a joking matter this time around. I'm sorry.
Scam everyone.
I do you know how many? I do know. I even stood for her.
Money.
Do you remember that day?
I need my money back.
Those guys were swearing for me.
And you can't solve this problem. You are buying me from social media. I can't reach you. I can't talk to you. I was begging you like my God.
We were outside there. You were watching us. You were giving your receptionist. You were giving them a different, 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 different thing.
What different thing? I told you you are not coming in without an appointment.
So you was calling. You are not.
He had an appointment.
Should I suppose?
He came late.
Appointment?
He didn't come late. Never.
I supposed to be having appointment with you?
What sort of meeting was that? What sort of meeting were you at?
You used to have appointment before. You used to have appointment before. You don't have appointment before.
Transaction of business. I supposed to have an appointment with you.
You don't have appointment before.
No.
But after you frauded him, you say you should be having appointment.
At the moment, that's what.
What sort of appointment is that? You've been declining us all this months. We were outside. If you could have done it properly, it won't look like this.
Ọlágbẹ̀rẹ̀ ẹ̀ kò rí.
No, you don't come to anyone's office without an appointment. That's
Because you have refused to acknowledge communication.
So since when you've been giving us
And now you are doing the same thing.
N tá à ń sọ gangan rèé fún ẹ̀yin èèyàn wa o, n tó ṣẹlẹ̀ ní UK ńgbà yẹn tí odidi orílẹ̀-èdè UK, ìjọba wọn tí wọ́n fi ní àwọn ò fẹ́ kí àwọn èèyàn máa wá láti Nàìjíríà mọ́ fún ọ̀rọ̀ iṣẹ́, pàápàá jùlọ iṣẹ́ à ń tọ́jú arúgbó, à ń tọ́jú àwọn tí ara wọn ò ṣe bẹ́ẹ̀ dá, tí wọ́n fún wa láàyè ńgbà kan. Ṣùgbọ́n n tó bá àjà ò jẹ́ gangan lẹ̀ ń wòye o, tán ní apá ẹ̀ gùn ju ìtàn lọ. Ara àwọn ọmọ Nàìjíríà tán ní orí ọ̀fẹ́ láti gbé àwọn èèyàn wọlé fún iṣẹ́, bí wọ́n sì ṣe ń gbé àwọn èèyàn wọlé rèé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tán pè ní CSO. Ṣe rí CSO yẹn ni wípé wọ́n fi fa àwọn èèyàn wọlé fún iṣẹ́. Àwọn tó bá ti wà ní ibi iṣẹ́ tẹ́lẹ̀ rí nílùú òyìnbó, pàápàá jùlọ ní ọ̀rọ̀ UK yìí, àwọn ni wọ́n máa ń fún lórí ọ̀fẹ́ wípé ǹjẹ́ ó léèyàn tó lè reference.
Tó lè ṣàpèjúwe ẹ̀ fún wa, nítorí pé a ti rí i pé ìwọ ò mọṣẹ́ yìí dáadáa, o sì wà regular. Ṣé o léèyàn kan tòsí tó lè buwọ́lù, bóyá ó wà nílùú yìí ni o àbí ó wà ní ẹ̀yìn odi? Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ kọ́ ló sì ní ìyẹn ìwé ẹ̀rí sabuké tí wọ́n fi máa ń gbàyàn síṣẹ́ ní ẹ̀yìn odi ní tí ì bá ṣe nínú UK. Kì í ṣe gbogbo iléeṣẹ́ ló ní. Kán sì tó gbé iṣẹ́ jáde, wọ́n ti kọ́kọ́ pín iṣẹ́ òun káàkiri ìlú wọn. Tí wọ́n bá ti wá rí èèyàn gbà á, tàbí kó jẹ́ iṣẹ́ tó jẹ́ wípé èèyàn wọ́n láti rí, irú ẹ̀ ni a máa ń lórí ọ̀fẹ́ sí ní Nàìjíríà. Ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ wa, gbogbo nǹkan là á mọ́ tọwọ́ bọ̀, là á mọ́ tójú bọ̀, là á mọ́ rí dájú wípé àfìgbà tá a bá babẹ̀ jẹ́, tá a fọ́ bẹ̀ pátápátá porogodo. Àwọn ara wọn rèé o, tó jẹ́ wípé kàkà kí wọ́n lo ipò yìí láti fi ṣe àwọn èèyàn lóore, pàápàá jùlọ àwọn èèyàn wọn ní Nàìjíríà, wọ́n á rí dájú wípé wọ́n ti dọ̀gá lọ́hùn o. Wọ́n á wá rí dájú pé àwọn ń ta kínní ní àti ríru wọn náà, tó jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà kan tó lọ kàwé ní UK, wọ́n nídìí nǹkan yìí, wọ́n nídìí iṣẹ́. Iṣẹ́ yẹn wọ́n máa ń pè ní sponsored visa, tí wọ́n á fi fún wọn ní visa láti dúró sí ìlú títí títí táwọn náà ó fi gba ìwé ìgbélùú. Ṣùgbọ́n wọ́n tún bára wọn jà nínú UK yẹn gan, tó jẹ́ pé àti tà sílé ni wọ́n ń wá. Àwọn èèyàn sì ṣetán láti sanwó yẹn, ṣùgbọ́n owó tán wá ń gbélé ti pọ̀ jù. Nígbà tí odidi èèyàn bá wá sanwó tán, tí ó wá di wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn ó wá dé UK tán, kò wá sí wípé wọ́n rí, kò ríṣẹ́ òun ṣe, kò rí gbogbo ẹnu tẹ́ ti pọ́n fún ládùúrú mílíọ̀nì. Àwọn kan gba 15 million, àwọn kan gba 25 million, tóyìnbó ò sì gba nǹkan kan. Mo ti ẹ̀ tún wá gbọ́ pé wọ́n ti ń bá àwọn òyìnbó kan lẹ̀dí àpò pọ̀, láwọn òyìnbó kan tán ti ń já wọn sí, táwọn náà ti rọra ń gbà díẹ̀díẹ̀, wọ́n á gba cut ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n dẹ̀ máa ṣerú nǹkan báyìí fún, tó jẹ́ wípé pàá tiẹ̀ ní délùú èbó òun àti ẹ̀ dúpẹ́ pé àwọn eléyìí dé ìlú òyìnbó. Ìyẹn lẹ ṣe rí tí wọ́n fìjà pẹ́ta, tí wọ́n fárígá wípé àfi tí ẹ bá dá owó yẹn padà o, tàbí kẹ́ ẹ wá iṣẹ́ tí ẹ ṣèlérí káwọn tó kúrò Nàìjíríà kẹ́ ẹ wá fáwọn. Ṣùgbọ́n nǹkan kan wá le nínú ọ̀rọ̀ yìí, ohun tó le ni wípé pẹ̀lú bó ṣe dé orí ẹ̀rọ ayélujára yìí, ó dá mi lójú gbangba gbangba wípé àti ẹni tó ta CSO fún yàn àti ẹni tí wọ́n tà fún, àwọn méjèèjì, ó ṣeé ṣe kán padà sí Nàìjíríà. Ó ṣeé ṣe kí wọ́n deport wọn, torí wọ́n ti kóra wọn síta bí ọmọ ọjọ́ 8. Yàtọ̀ sí pé wọ́n gbé sí orí ẹ̀rọ ayélujára, nǹkan míì tún ni wípé fúnra wọn, wọ́n ti wá pe ọlọ́pàá, tí wọ́n ń dúró de ọlọ́pàá wípé àwọn tó gbawó lọ́wọ́ àwọn yìí, àwọn ò ní jẹ́ kí wọ́n lọ kán kúrò ńbẹ̀ o, torí àwọn yẹn fẹ́ fẹsẹ̀ fẹ́, wọ́n fẹ́ sá lọ. Ṣùgbọ́n bóníkálùkù bá ṣe mẹjọ́ ẹ̀rọ sí náà ni wọ́n ṣe máa gbé ẹjọ́ wọn kalẹ̀ fún ìjọba. Ṣùgbọ́n ẹ wá wo bá ṣe ń tura wa nídìí nílùú onílùú, tó jẹ́ wípé greener pasture bí ó ṣe dáa fún wa làlá wa lọ, ìjà la tún lọ ń jà. Ó sì lẹ́tọ̀ọ́ kí ẹni tí wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ tán fún ní oníṣẹ́ tí wọ́n náà máa fún, ó lẹ́tọ̀ọ́ kó jà, ó lẹ́tọ̀ọ́ kí ó pariwo, kó kígbe olè mọ́ ẹni tó gbowó lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n wọ́n Yorùbá bọ̀, wọ́n ní àìfi ẹ̀rọ̀ wẹ̀lẹ̀ kébò sí, ìbá ti fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ kébò sí o, kó kúkú fi ilẹ̀ fọlọ́run, kó mọ́ ọba tiẹ̀ lọ, kó dúró dọjọ́ ọ̀dájọ́ tí Ọlọ́run ó dájọ́ fún un, kó sì mú àyànmọ́ tiẹ̀, kó mú pọ̀n, kó mọ́ bàa já sí polobo fún òun náà. Kò ní jù báyìí lọ o, ẹ̀yin ọmọ Nàìjíríà nílé lóko lẹ́yìn odi, pàápàá jùlọ àwa tá a wà ní ẹ̀yìn odi, ẹjọ́ ẹ̀jẹ̀ àwọn ṣe dáadáa. Bá a bá ti lè ran àwọn èèyàn lọ́wọ́, ẹ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ ṣe, ẹ tún mọ́ fà wọ́n sínú ìṣẹ́, ẹ mọ́ tún jẹ́ agent tí ó túnbọ̀ mọ́ fà wọ́n tẹ́sùn ó lò láti fà wọ́n padà sí inú ìṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ti wà nínú ìṣẹ́ tẹ́lẹ̀, torí ẹ̀ ní Yorùbá ṣe sọ wọ́n ní òṣàbò lè gbè mí fi mí lẹ̀ bó ṣe bá mi. Nígbà tí ó bá wá ń ṣe bí ẹni pé òun ṣèrànlọ́wọ́ fún èèyàn, tó jẹ́ wípé gbogbo owó ìrànlọ́wọ́ gan ló ti gbà tán, ó tún wá ṣèrànlọ́wọ́ nǹkan, ó tún lóṣù tí gbogbo benefit tó sọ pé ó wà ń di ìrànlọ́wọ́, ó tún kó mi, ó fọwọ́ bò ó. Ṣeé ṣe kó jẹ́ wípé bí yẹn bá tún dé ìlú òyìnbó, bóyá wọ́n tún ní kó mówó mi wà ní kó lè ríṣẹ́. Wọ́n ti babẹ̀ jẹ́ already, wọ́n ti fọ́ gbogbo ẹ̀ lójú, ó ti di iṣu ata yán-yán. Bá a ṣe rí inú, Ọlọ́run ó gbà wá, àwọn ọmọ Nàìjà. Gbogbo ibi tí bá ti ń dùn báyìí, tí a ti ní orí ọ̀fẹ́ láti máa ń tojú bọ̀. Wọ́n tún ti bẹ̀rẹ̀ náà ní Canada. Canada náà ti ń lé àwọn èèyàn, wọ́n ti ń lé àwọn Nàìjíríà, wọ́n ti ń lé wọn wálé dáadáa. Bí Canada ṣe ń wá èrò tó, bẹ́ẹ̀ náà tún ń dá àwọn Nàìjíríà padà sílé. Ah, ó dá o, kì í dùn kó pọ̀ sókè báyìí lọ bẹ̀rẹ̀. Gbogbo àmọ̀ràn yín pátápátá tẹ̀yin bá mọ̀, ẹ bá kọ sí abẹ́ comment section. Tẹ́ bá sì mọ àwọn tí ń jà yìí, mo bá ti parí ìjà wọn, ẹ jẹ́ á mọ̀, ẹ sì bá ń pín kó kálé kó kákó, kó lè yé àwọn èèyàn wa tó fẹ́ travel wípé òyìnbó ò gba nǹkan kan lọ́wọ́ wọn o. Àwọn èèyàn wa náà dúró nídìí wípé àwọn làwọn fẹ́ gba owó yìí lọ́wọ́ wọn. Ẹ bá ń pín program yìí, ẹ bá ń pín káàkiri ayé, kó kálé kó kákó. Títí dìgbà míì tá a fi rè pàdé, ire lójú owó rí o, ire kàbìtì. Ó dàbọ̀, ó dìgbà kan náà.